Ọlọ́run, ọba tó ní káyé wá, ọba tó ní káyé kó máa bẹ, ọba tó ní kọ́run kó wá o, ọba tó ní kí ilẹ̀ kó wá, àwa tá wà láyé yìí. Yeah.
Ìyà ò yẹ mí.
Bàbá gbọ́yà mi nù. Yeah.
Èé àti ṣe bàbá máa jẹ́ ìjìyà ìgbé.
Yeah.
Ìyà ò yẹ mí.
I don't want to take much of your time. Àfọmọ́ UK weather ló ń já fòmù. Tẹ bá ti ráwọn èèyàn, màámi aláṣàbí tó gba aski, mo sùn lọ ni. Because èmi ò rálẹ̀. Màámi aláṣàbí, mo fẹ́ sọ kinní kan fún yín lénìí. Tó ti yé yín. Gbogbo àwọn àjẹkù wọ́n sì ń padà bọ̀. Tó bá fòmọ́ ni wọn UK weather ló máa ń bá ṣiṣẹ́. Confirm ní only a coward ló máa gan fast on this social media. Gbogbo wa ti di CEO. Gbogbo wa pátápátá, gbogbo wa pátápátá la ti di CEO on social media. Only a coward. Mi ìdẹ̀ tí rí voice note mọ́mí Anamáyọ̀wá o, kí ló take in time? Only a coward ló máa ń gan fast. Àwọn bó ṣe ń lọ, màámi aláṣàbí, ẹ má stress ara yín. Àwọn ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Àwọn èèyàn kan wà, unfinished business ló máa ń ṣe lórí social media. Unfinished business. Wọ́n ń parí business wọn. Wọ́n successfully rí láti parí business tó máa ń ṣe lórí social media. Màámi aláṣàbí, mo ti ẹ̀rọ àwọn update tí wọ́n update fún àmọ́ yahoo boy. Àmì yahoo. Màámi aláṣàbí, ẹ wá sí UK, Ọlọ́run, wọ́n máa jẹ gbà. Màámi, ẹ wá sí UK. Stratford la rí tá à ń sọ pé yẹ́nyẹ́nyẹ́nyẹ́. Ẹ má bọ̀ ní UK. Ẹ má máa jẹ́ káwọn èèyàn kan wọ́n máa dẹ́rù bà yín. Ẹ má bọ̀ ní UK, nothing do you. Ẹ wò, wọ́n ṣọ́ wa títí títí, a ṣì ń standing pẹ̀lú gbogbo ẹnu, pẹ̀lú sweet mouth, pẹ̀lú gbogbo bullshit mouth. Wọ́n ṣọ́ wa títí, a ṣì ń standing. Ẹ jẹ́ ká ẹ má bọ̀ ní UK. Ìgbàkigbà tẹ́ bá fẹ́ wá sí UK, ẹ má bọ̀ wá sí UK. Anytime tó bá wù yín láti wá sí UK, you are free to enter UK. You are free to enter UK. Ẹ̀yin ò lo visa, ẹ̀yin ò lo permit, ẹ̀yin ò lo visa, ẹ lo visiting visa. Ẹ má bọ̀ wá sí UK. Anytime tẹ́ bá fẹ́ wọ UK, orí yín wà ń bẹ bàjẹ́, because unfinished business ni wọn ò ní finish ẹ̀. Àmọ́ bó ṣe ń lọ, wọn ò lè rí finish. Confam. Aláṣàbí wálé tìlájà. Nǹkan kan tèmi mọ̀ lórí social media yìí ni pé aláṣàbí ò lè wálẹ̀, kò lè work. Ẹ máa túká last ní. We are washing with 3DD. We are washing with 3DD. I go come for you, you come for me. If you come for this, I come for you. We are washing with 3DD. Àwọn UK weather. Ẹ bá ti rá àwọn àfòmọ́, àfòmọ́ bí ẹyẹ, wọ́n máa máa fò kiri bí ẹyẹ ni. Àfòmọ́ la máa ń pè wọ́n. UK weather ni wọ́n. Life wọn is meaningless life. Copycat yìí náà nìkan. Mọ́mí ẹlọmọ́yọ̀wá kan 1 million battalion. Ìyáláyà gbogbo yín. 1 million battalion tí mi ní sásí ọ̀ndà ẹnì kankan. Confirm pé mọ́mí èèyàn ò ní rí nǹkan tí máa sọ ìṣe nílé sọ̀rọ̀. Àpòmọ́ yìí náà ni ò dáa. Babaláwo lè wẹ́ kúrò nú ẹ̀. Wàláì, kọ́ máa gun orí òkè kiri. Babaláwo, èmi tún sọ, Babaláwo ò lè wogun àfòmọ́. UK weather ni. Ẹ bá ti rí àwọn èèyàn tó máa ń ṣe àfòmọ́ kiri, UK weather ni wọ́n. Ẹ máa wo bó ṣe ń lọ o, ẹ máa wo bó ṣe ń lọ o, ẹ máa wo. Ẹ mọ̀ pé tí UK weather tó bá fẹ́ tutù, ó máa tutù, tó bá tún yá, tún gbóná. Àwọn àfòmọ́ nìyẹn, àwọn àfòmọ́ ni. But we are watching with 3DD. A máa mọ bó ṣe ń lọ. Hello?
Ẹ wà ó.
Mo wà online. Hello? Ah, mọ́mì, ṣé wà Woolwich ni? Ẹ wà ń lé àbí? Màá bá yín gbọ́jà yín wá later. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni mo ní, gbogbo nǹkan tẹ́ fẹ́. Mo ní Funbact A, mo ní skin, mo ní skin light, mo ní caro white tẹ́ fẹ́, mo dẹ̀ ní carotone. Mo ní ẹ fẹ́ gbọ́rọ̀ àbí lotion ni? Ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ carotone náà? Ẹ fẹ́ gbọ́rọ̀ nísìnyí, ẹ fẹ́ kéékèèké ẹ̀. Ok, màá pè yín, ṣe gbọ́? Ok mà. Mo nítorí náà mo ti ń lọ sí, mi kọ́kọ́ fẹ́ lọ sí Deptford náà, mo fẹ́ lọ fún wọn lọ́jà ń bẹ̀. Ok mà, bẹ́ẹ̀ màá wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá sí Woolwich. Ok mà, báyìí mà. Ṣé kò yẹ yín sìn? Ẹ má jẹ́ kí àfòmọ́ afá àmàmì aláṣàbí àfòmọ́ ṣì ń bọ̀ àfòmọ́ yín kọfá tó gara tó ṣọ̀pá ó ṣọ̀fọ̀ mele, torí wọn ń dá ṣe, wọn lè dá ṣe náà. Mọ̀mí Alámáyọ̀wá nìkan máa mú gbó, wọ́n máa mú first first. Mọ̀mí Alámáyọ̀wá kó go to school, but ó máa mú first, confam, ó máa mú first. Ó dẹ̀ máa ṣe. Kò sí nǹkan tí project mi mọ̀mí Alámáyọ̀wá ó handle tí ò kì í handle ẹ̀ successfully. Mọ́mí, màámi Aláṣàbí, anytime you want to come to UK, wọ́n kéré, wọ́n bí tí wọ́n below. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, màámi Aláṣàbí, come to UK, island citizen lọ́mọ, come to UK. Àkó gbogbo òṣì yẹn jẹ, àwọn comment òṣì, àwọn comment òfò, àkó jẹ, àkó yẹn jẹ. Come to UK. Àwọn tó jẹ́ yí pé gbogbo nǹkan tó ń sọ lórí social media, wọn ò lè complete job wọn, wọn ò wà successful lórí gbogbo job wọn. We are watching with 3D. Ó máa kọjá játijàti, ó máa kúrò ní rádaràda, ó máa kọjá játijàti on social media. Eléyìí ò ṣàríwó, eléyìí ò sọ pé he no go to school, he's an educational person. Ìwọ educational àti uneducational, ó máa kọjá rádaràda. Màmí Aláṣàbí, ẹ continue pẹ̀lú àwọn boss. Boss ni kẹ́ máa bá fà á, ẹ má máa bá àwọn slave. Slave làwọn yẹn, slave. Ẹ má máa bá àwọn slave sọ̀rọ̀. Àwọn boss ní kẹ́ máa ń gbádùn yín bá jẹ bóyìnbó ṣe ń gbádùn. Ẹ kọjú sáwọn boss. Ó di dandan kí slave bọ́ síta, wọ́n máa gbókù ni. Àwọn slave àwa tú síta. Ẹ kọjú sí boss, wọ́n ṣe máa ń jàjà yẹn ni. Ẹ kọjú sáwọn boss, ẹ tẹ̀ sáwọn boss lójú, àwọn boss gangan, àwọn boss for the bosses. Ẹ tẹ̀ sí wọn lójú yàmàyàmá so that ẹ lè fún ẹ mọ̀ pé wọn ò rí iṣẹ́ ṣe láti jọ ọjọ́ yìí. E don tey. Am I communicating? Wọn ò ríṣẹ́ ṣe láti jọ ọjọ́ yìí. Màámi Aláṣàbí, ẹ̀yin ẹ kọjú sáwọn boss, wọn á lè ríṣẹ́ ṣe. Ẹ wá gbéṣẹ́ lé wọn, wọn ò ríṣẹ́ ṣe, wọn ò ríṣẹ́ ṣe láti jọ ọjọ́ yìí. Wọ́n wáṣẹ́ tì lájà, wọn ò ríṣẹ́ ṣe. This is their best food. Tẹ bá ti kọjú sáwọn boss, ẹ gbé oúnjẹ fún àwọn ọmọ ọ̀dọ̀, àwọn slave, àwọn ọmọ ọ̀dọ̀ á lè máa jẹ pieces ẹ̀, pieces ẹ̀ ni. Ah, ah, ah. Irú voice note tí màmí Aláṣàbí play lánàá, mo rẹ́ nìkan tó sọ pé òun máa ṣe analysis. Ah, ah. Voice note yẹn, analysis lórí voice note yẹn. Oh. Èké bèké sọ̀rọ̀, irọ́ parọ́ fún wọn, ayé ẹ̀ ń bàjẹ́. Voice note yẹn, ayé voice note yẹn, ayé voice note yẹn, aláyé bàjẹ́ ni voice note yẹn, aláyé bàjẹ́ ni voice note yẹn.
Wàláì, Google kò lè correct voice note yẹn, talk less of èké ń bèké sọ̀rọ̀, irọ́ parọ́ fúnrọ́, damage control tí ò lè work. Wàláì, àwọn show mi, àwọn show mi, ẹ máa ti wo, wàá mú òdodo ọ̀rọ̀ nínú ẹ̀mẹ́ confam, torí èmi ò gbóná gbó, mi ò wojú ṣe nàáyín. Ó di dandan, ẹ máa mú òdodo ọ̀rọ̀ nínú ẹ̀ confam. Apá àti òsì, ó di dandan, ẹ mú òdodo ọ̀rọ̀ nínú ẹ̀. Oh my God! Ah! Ah! Control damage tí ò lè work, wàláì kò lè work. Stop it, stop the fuckery, stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀. Ọmọ tó bí lè ní gan, tó bá gbọ́ voice note yẹn, á mọ̀ yìí pé ọ̀msí mi ó balẹ̀ ayé jẹ́. Á mọ̀, ọmọ tó bá bí lè ní kò lè control, wàláì kò lè, kò sí amendment nínú voice note yìí, kò sí any amendment, àbí tá bá tún máa tún gbọ́, tún gbọ́, tún gbọ́, tún gbọ́ sí ni. Kò sí amendment. Ẹ wá nǹkan ṣe, ẹyẹ copy. Find better thing to do. UK weather àfòmọ́lọmọ látilẹ̀. Find better things to do to better your life. Àwọn aláfòmọ̀ alátaṣe àkóyè jẹ, ẹ gbàgbé bó ṣe happen. Gbogbo ẹ̀ unfinished business ni. Ẹni tó dẹ̀ máa forí ko yẹn lànú ẹ̀ ń ṣe mí. Ẹni tó máa forí ko lànú ẹ̀ ń ṣe mí. Unfinished business ni. Ọlọ́run confam. Apá àti òṣì ó lè máa dùn mọ́ yín nísìnyí o, bọ̀ tó bá délẹ̀ tán, bàbá unfinished business. Àwa mọ bó ṣe ń lọ. Tẹ́ bá ń gbọ́, àwa mọ bó ṣe ń lọ, a mọ bó ṣe ń lọ. Honestly speaking, àwa mọ bó ṣe ń lọ, but à ń ṣe kí ni? À ń wò yín with 3DD. We are looking at you with 3DD. Confam apá àti òṣì. Ẹ wo, mo ń lọ storage, ẹ lọ kọjá, ẹ lọ kọjá fáwọn customer mi. Àwọn bó ṣe ń lọ. Bàmí Aláṣàbí, na you, only you, another person is a counterfeit. Aláṣàbí will remain Aláṣàbí. Another Aláṣàbí is a counterfeit. When Aláṣàbí is Aláṣàbí, Aláṣàbí is Aláṣàbí. When Aláṣàbí is talking, that is when they will be able to talk. When Aláṣàbí is not talking, nobody can talk. They cannot yarn. Only Aláṣàbí bring show on social media. Aláṣàbí even bring so many people to update on social media. So that's me to say, àfòmọ́lọmọ láti ilẹ̀, wẹ́dà lọmọ, UK weather lọmọ, ṣáà jẹ́ kó wọ́n lẹ́nìí, jẹ́ kó gbóná, torí mi ní wọ jacket. UK weather lọmọ láti ilẹ̀. Unfinished project lọmọ, àwọn project projector, àwọn oní project sọnù, àwọn oní project sọnù. Ó kọjá rádaràda. E dey pay me o. E dey pay you, e dey pay you, e dey pay you. Hey, Mommy Anamayowa is so pretty. Gbé body ẹ̀. Stop your fuckery, stop your fuckery. Ọmọ ọ̀dọ̀ lásán lásán, ìkejì ajá. Stop your fuckery. Another dimension làwọn máa gbé yín yà lájà yìí. Àwọn òkó gbogbo òṣì yẹn jẹ wá láì. A kò jẹ́ kẹ́kọ̀ọ́ ṣìlọ àríyìn. Achievement la fẹ́ sọ. A kò jẹ́ uneducational. Èmi gbogbo yín tẹ̀ ń jà lórí social media, ṣèbí educational ni. Àwa uneducational làwa. Kò kàwé ló ń jẹ́ bẹ́ẹ̀. Máa fún yàrá ìjà ló jẹ wàhálà with diploma. Diplomat máa fi bá yàrá yà yín fà. Kò ń ṣe ìmẹ́lẹ́ ìmẹ́lẹ́ tẹ̀ ń ṣe kiri sí ìmẹ́lẹ́ àti àfòmọ́ mi ò nídìí wàhálà.
Máa sọ̀rọ̀ lórí social media, wọn á kó jẹ́ wọ́ṣùwọ́ṣù. E dey pain me o, e dey pain you, e dey pain you, e dey pain you. Wo summer là ń gbé lọ yìí. Ó gíláàsì wà, ó ti gíláàsì kó wọ £4, £3 something. Ṣé tí ó pretty lójú ọwọ́ bá jẹ tí dey pain. Gbé body ẹ̀ báyìí, ó lè gbé nínú summer. Ẹ yé tilẹ̀kùn mọ́rí mọ́ nínú summer. Ẹ yé tilẹ̀kùn mọ́rí nínú summer. Ẹ gbé body yín kẹ́ jáde, kẹ́ lògbà tó dáa, kẹ́ yé lògbà wèrè, kẹ́ yé lògbà wèrè. Ẹ yé sọ̀rọ̀ ayín délé à. Ẹ gbé body yín nínú summer. Tá bá bọ́ síta, màá tún ṣe show, màá tún bọ́ síta, màá tún jẹ́ kẹ́ ẹ rójú mi pé e dey pain you o, e dey pain you, e dey pain you o, e dey pain you, dey pain you, dey pain you. Kò lè wọ́ àfòmọ́ tí Ọlọ́run ò ní jẹ́. We dey watch. Èmi ni máa wá bá yín ṣe analysis yẹn tẹ́ pé mi mọ̀ pé ah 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 ah, wẹ́dà ni kálás, wẹ́dà ni. Wẹ́dà ni, we been there, we come out. Wẹ́dà lọmọ láti ilẹ̀ àfòmọ́ yìí nìkan. Àfòmọ́, ẹ bá mi ṣe ń jẹ orúkọ yẹn, àfòmọ́ ni, àfòmọ́, àfòmọ́ tó gbá ski. Wo, good morning everybody. Ó dàbí pé mi ò kí yín, ó dàbí pé mi ò kí yín. Ẹ káàárọ̀ everybody. Màámi aláṣàbí, wàláì kò sí nǹkan tó lè ṣe yín nínú UK, confam. Torí àwọn ò kì í ṣe UK weather. Ẹnì kankan kò lè, ẹ jẹ́ n sọ kíní kan fún yín, ẹnì kankan kò lè ṣe nǹkan kan fún yín nínú UK. Wàláì wọn ò rí ṣe. Nígbà tó tiẹ̀ rí swimming ṣe, ṣé èmi lọ tí yín lọ́ máa rí ṣe? Wọ́n lè rí ṣe, confam. Apá àti òṣì ó ti kọjá rádaràda, kọjá òṣì. Àfòmọ́ àárín yín sùn. Àtún ní wàhálà wa o. Àtún ní kí lorúkọ ẹ̀, fake profile kòkó dàmọ́ pé kíní kan sàfà, kí ni sàfà tún wá ń bí sàfà sàfà sàfà. Yes, so up Esabod team for life, confam. Up Esabod, ká tiẹ̀ yọ team síta, up Esabod ni lórí social media. Another speaker is a counterfeit, is only àfòmọ́ and UK weather ló máa ṣe rádaràda. Ẹ fún wa ní better show on social media. Kò sí, ṣé ká supply yín ni? Ká bá supply yín sí ẹ bọ́wọ́ sọ. Let's supply you some shows, better show, not copycat, no more. Better show for whole week without saga inside it. Wàláì mo ní gbogbo package yẹn lọ́wọ́ Ọlọ́run. I'll see you guys, jàre. I'll see you later. Morning, everybody. Yes. Kò tí ẹ nídìí ogun die. Wọn ò lè ṣe ní. So mọ Esabod ara. Wọn ò ní lè dé bẹ́ẹ̀ lè. Wọ́n kàn máa lẹ́nu. Nǹkan tó máa ṣe ni pé kọ́kọ́ máa ya fọ́tò. Wọ́n máa ya fọ́tò. Wọ́n máa rí yín níta, wọn ò ní lè súnmọ́ yín. Wọ́n kàn máa ya fọ́tò, wọ́n máa fídíò. Ẹ fẹ́ lọ sí TK Maxx kan tẹ̀lé yín. Wọn ò lè súnmọ́ yín o. Ẹ̀rí báyà wọn ń já. Àyà wọn ń já ni. Wọn ò ní lè súnmọ́ yín ìgbà táwọn náà fẹ́ kú. Ìgbà táwọn fẹ́ kú. Wàá wọnú TK Maxx, ẹni tó ń wá. Ó dẹ̀ rí tó wọnú TK Maxx tó tún bọ́ síta. Orí tó wọnú swimming tó tún bọ́ síta. Orí gbàgbọ́ òfìfo nìyẹn. Èmi Ọlọ́run ò ní jẹ́. We are looking with 3DD. We are looking with 3DD. Kó lè já wá láyéláyé. Ẹ́ àfọmọ́yìn ò jẹ mí o láyé, kò jẹ́ mí. Gbogbo wọn lè ní níbo ló wà. Going back ló já mọ́. Ah! Shame, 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 cover your You need to cover your face. You are a shameless idiot. Cover your face. Cover your face. Cover your face, yo. Kàkà kẹ́ ẹ máa fìdí yàgbẹ́, inú òbò lẹ tún fi ń yàgbẹ́ nísìn. Ìdí ló yẹ kó fi yàgbẹ́, òbò ló fi ń só. Ó wá fojú òbò sùn. Pa pò pa pò. Cover your face. Shameless. Shameless. Ah! O lè lọ́ máa ń sọ pé ó bọmọ jẹ́. Ìtìjú ò dáa. Ìtìjú gan. Una no dey shame. Una no dey shame. Ah, make na try to get shame for body small na àfòmọ́lọ́mọ. Una no dey shame. Chuke wẹ́dà lọ́mọ. Wàhálà, I'll see you guys later. I cannot love you guys less, honestly speaking. I'll see you guys later. Ó dà o.